Ọmọdé, a kí gbogbo yín kú ọjọ́ ìsinmi. Àwa ni ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti ìyá ìjọ Apostolic Faith ní ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni Ìyábọ̀dé Eboma. Ẹ̀kọ́ wa fún ti ọ̀sẹ̀ yìí, orí ẹ̀kọ́ wa ni ọmọ kan tí ó wà nínú agbọ̀n lórí omi. Kí a tó lọ sí inú ẹ̀kọ́ wa, a máa kọrin nínú ìwé orin wa Ṣọ́ra Gbàdúrà, orin 2, 3 àti 0. A máa kọ orin yìí lẹ́yìn tí wọ́n bá ti fún wa ní ohùn dùùrù. Jésù fẹ́ àwọn ọmọdé bí èmi. Jésù fẹ́ àwọn ọmọdé bí èmi. Lórí eékún rẹ̀ ni wọ́n jókòó sí. Jésù fẹ́ àwọn ọmọdé bí èmi. Jésù fẹ́ àwọn ọmọdé bí ìwọ. Jésù fẹ́ àwọn ọmọdé bí ìwọ. Ọmọdé bí ìwọ ni Jésù gbàlà. Jésù fẹ́ àwọn ọmọdé bí ìwọ. Àmín. Orin tá a máa kọ ká tó gbàdúrà, òun la máa rí nínú Ṣọ́ra Gbàdúrà, orin 30. Orin 30 nínú ìwé orin wa Ṣọ́ra Gbàdúrà. A máa kọ orin náà lẹ́yìn tí wọ́n bá ti fún wa ní ohùn dùùrù. A máa kọ ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ kẹta kí a tó gbàdúrà. Olúwa àwa dúpẹ́ fún bùkún ọ̀fẹ́ tá ń gbà àti tọ́jú gbà gbogbo ayọ̀ nínú ilé rẹ̀. Olúwa àwa dúpẹ́, Olúwa àtọpẹ́dá, ọpẹ́ fún ọlọ́jọ̀jọ̀, Jésù a yìn ọ́ lógo, àfi ìfẹ́ wa fún ọ, àjùbà rẹ̀ ọba wa, jọ̀wọ́ jẹ́ kí ọkàn wa kún fọ́pẹ́ sí ọ láéláé. Àmín. Ẹ jẹ́ kí á di ojú wa ká gbàdúrà. Jésù ọmọ Ọlọ́run, a dúpẹ́ fún àsìkò ọ̀wọ̀ tẹ́ tún pèsè fún wa, wá gbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ pé ẹ ti ṣetán láti bọ́ wa nínú ọ̀rọ̀ yín. Jésù jọ̀ọ́ wá gbàdúrà fún wa. Kọ ọ̀rọ̀ yìí sí wa lọ́kàn. Ṣe wá ní olùṣe ọ̀rọ̀ náà ká lè bá yín jọba títí láé. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Orí ẹ̀kọ́ wa lẹ́ẹ̀kan sí ni ọmọ kan tí ó wà nínú agbọ̀n lórí omi. Àkọ́sórí wa lọ báyìí pé èmi ni ó yàn yín, ìhìnrere ti Jòhánù orí 15 ẹsẹ̀ 16. A máa rí ibi kíkà wa nínú ìwé Ẹ́kísódù orí 2 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 10. Ṣùgbọ́n a máa ka ẹsẹ̀ 6 tí ó ṣáájú. Ìhìnrere ti Ẹ́kísódù orí 2 láti ẹsẹ̀ 1. Ìkíní. Ọkùnrin kan ará ilé Léfì sì lọ, ó sì fi ọmọbìnrin Léfì kan, obìnrin náà sì yún, ó sì bí ọmọkùnrin kan. Nígbà tí ó sì rí i pé ó ṣe ọmọ dídára, ó pa á mọ́ lé oṣù 3. Ìkẹta. Nígbà tí kò sì lè pa á mọ́ mọ́, ó ṣe àpótí eéṣú fún un, ó sì fi ọ̀dà ilẹ̀ àti oje igi ṣán an, ó sì tẹ́ ọmọ náà sínú rẹ̀, ó sì gbé e sínú koríko odò lé ẹ̀bá odò náà. Ìkẹrin. Arábìnrin rẹ̀ sì dúró lí òkèèrè láti mọ ohun tí yóò ṣe ọmọ náà. Ìkarùn-ún. Ọmọbìnrin Fáráò sì sọ̀kalẹ̀ wá láti wẹ̀ lí odò. Àwọn ọmọbìnrin ọ̀dọ̀ rẹ̀ sì ń rìn lọ lí ẹ̀bá odò náà. Nígbà tí ó sì rí àpótí náà láàárín koríko odò, ó rán ọmọbìnrin ọ̀dọ̀ rẹ̀ kan láti lọ gbé e wá. Ìkẹfà.
Nígbà tí ó sì ṣí i, ó rí ọmọ náà, sì kíyèsí i, ọmọdé náà ń sọkún. Inú rẹ̀ sì yọ́ sí i, ó sì wí pé, ọ̀kan nínú àwọn ọmọ Hébérù li èyí. Ẹ jẹ́ ká pa Bíbélì wa dé kí a gbé sí ẹ̀gbẹ́ kan. Mo fẹ́ kí gbogbo wa nísìnyí ká gbójú wa sókè, ká máa wò mí o. Gbogbo wa gbójú sókè, ká fetí sílẹ̀, ká máa wò mí. Ìtàn tí à ń kà nínú Bíbélì lónìí, ó dá lórí ìṣẹ̀lẹ̀ kan tí ó ṣẹlẹ̀ ní ìgbà ayé Jósẹ́fù. Jósẹ́fù tí a tà sóko ẹrú ní Íjíbítì. Ní àwọn tá bá lè rántí ìtàn yẹn, tó bá mọ ìtàn Bíbélì dáradára, a rí i pé àwọn ẹ̀gbọ́n ẹ̀ wọ́n dìtẹ̀ mọ́, wọ́n tà á sóko ẹrú. Ìgbà tí Ọlọ́run dẹ̀ máa jẹ́rànwọ́, Jósẹ́fù ti wá di alágbára, ó ti di igbákejì ọba. Ìyàn mú, ó kó gbogbo wọn wá, ṣùgbọ́n ó ṣàánú fún wọn. Ní àsìkò tí a wá ń sọ yìí, ní àsìkò tí ẹ̀kọ́ yìí wáyé, ọba tí ó jẹ nígbà yẹn tó fi Jósẹ́fù ṣe igbákejì, kí ló ṣẹlẹ̀ sọ́ba yẹn? Ọba yẹn ti kú. Ta ló máa sọ orúkọ ọba yẹn fún wa? Orúkọ ọba yẹn ni Fáráò. Ọba yẹn ti kú. Ọba míì tún wá jẹ, Fáráò náà la tún pè é. Nígbà tọ́ba yìí jẹ tán, ṣé ó fẹ́ràn Jósẹ́fù àtàwọn ènìyàn rẹ̀ bí? Rárá, kò fẹ́ràn wọn. Kí ló ṣe fún wọn tá fi mọ̀ pé kò fẹ́ràn wọn? Kí ló ṣe fún wọn? Ó mú kí wọ́n ṣiṣẹ́ agbára, iṣẹ́ tó máa mú kó rẹ̀ wọ́n, tó máa fi ṣàìsàn, tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé wọ́n á máa kú. Ṣé àwọn ọmọ Hébérù, ṣé wọ́n kú bí? Rárá, torí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run wọn, Ọlọ́run dáhùn àdúrà wọn. Ah, ìgbà tó bẹ́ẹ̀ wá rí pé, hey, mo máa rò pé kí àwọn ọmọ Hébérù kú mà ní. Kàkà kan kú, ṣe náà máa lágbára sí i. Ah, Ọlọ́run wa lágbára. Ó tún wá ṣe nǹkan kan. Ah, àní mo fẹ́ kán kú sẹ̀. Bọ́n ṣe ń pọ̀ sí yẹn kò tẹ̀ tẹ́ mi lọ́rùn rárá rárá. Wọ́n gbọ́dọ̀ máa kú díẹ̀ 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 tán máa fi run tán. Kí la tún lè ṣe? Ó tún gbé, wọ́n tún gbàmọ̀ràn, wọ́n tún gbàmọ̀ràn. Nǹkan tá a máa ṣe bẹ́ẹ̀ ni pé ibikíbi tẹ́ bá ti rí àwọn ọmọ Hébérù tó lóyún, ọmọbìnrin Hébérù tó bá lóyún, ẹ máa ṣọ́ wọn. Bẹ́ẹ̀ ṣe ṣọ́ wọn, bọ́n bá ṣe bímọ, ẹ máa yín wọn lọ́rùn pa. Ah! Wàhálà dé. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò sí wàhálà kan bó ti wù kó ti le tó. Tá a bá gbàdúrà, Ọlọ́run máa ń ṣọ̀nà àbáyọ. A dúpẹ́ fún àsìkò yìí la bí Mósè. Mósè a bí ó jẹ́ ọmọkùnrin tó rẹwà. Ah! Ìyá Mósè sì rántí, "Hey, Ọlọ́run ṣàánú mi. Wọ́n máa ní wọ́n máa pa ọmọkùnrin. Hey, kí ni kí n ṣe?" Ìyá Mósè kí ló ṣe o? Ó bẹ̀rẹ̀ sí ń gbé ọmọ yìí pamọ́. Ah, ọmọ kókó tó bá ti fẹ́ ké, wọ́n tún ní, "Ẹ fọwọ́ bò lẹ́nu, ẹ má jẹ́ ó kígbe, ẹ má jẹ́ ó kígbe, ẹ gbé wọnú yàrá lọ, ẹ gbé wọnú yàrá lọ." Tó bá tún ti fẹ́ ṣe, ah, rárá, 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 ẹ bá mi gbé, ẹ bá mi faṣọ di lẹ́nu, ẹ bá mi faṣọ di lẹ́nu. Wọ́n ṣe yẹn títí, títí, tí fóṣù mélòó? Wọ́n ṣe fóṣù 3. Ah, ìgbà tó yá agbára wọn ò ká mọ́, torí ọmọ ti ń dàgbà, igbe ẹ̀ ti ń gòkè sí i, kò ṣeé gbé pamọ́. Ah, kí la wá máa ṣe báyìí? Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ Ọlọ́run elétò, Ọlọ́run aláàánú. Ẹ sì wá rántí o, gbogbo àwọn ọmọ tán bí lásìkò ìgbà yẹn náà ń pa o. Ṣùgbọ́n torí pé Ọlọ́run ní ètò fún ayé Mósè, gẹ́gẹ́ bí ó ṣe ní ètò fún ayé ẹnìkọ̀ọ̀kan wa lówùúrọ̀ yìí, ó mọ ibi tó ń mú wa lọ, ó mọ ọjọ́ iwájú wa. Tiwa ni pé ká gbẹ́kẹ̀lé, ká gbàdúrà, ká sì ní ìgbàgbọ́ nínú ẹ̀. Ọlọ́run dẹ̀ máa ṣe ìyanu. Ètò ayé wa yẹn ó máa múṣẹ dandan. Béṣù fẹ́ bókọ̀, ètò Ọlọ́run máa ṣẹ lórí ayé wa. Ìyá Mósè wá wò pé kí lòun lè ṣe. Igbe ọmọ ẹ̀ tí ń gòkè. Ha, ó dáa. Ọlọ́run wá fi ọgbọ́n sí lọ́kàn wípé kó mọ agbọ̀n tá à ń pè ní apẹ̀rẹ̀. Wọ́n ní kó ṣe agbọ̀n yẹn, kó hun, kó hun. Ẹ jẹ́ ká wò ó. Ẹ jẹ́ ká wò ó lórí tọ́nà. Agbọ̀n yẹn, bó ṣe, ó ṣe agbọ̀n yẹn. Ó fi ọ̀dà ilẹ̀, ó fi mọ́, ó wá fi oje igi, ó fi ṣan. Ọ̀dà ilẹ̀ yẹn là ń pè ní amọ̀ ní ẹ̀gbá tiwa nísìnyí o. Tán fi mọ̀ kan, àwa náà, a máa mọ̀, tá a bá mọ àwọn tó wà ní ìgbèríko, wọ́n máa mọ nǹkan tá a pè ní ìkòkò. Òun náà fi ọ̀dà ilẹ̀ yẹn náà fi ṣe, náà fi mọ́. Ẹ wá wò ó, ibi tán ti ṣe apẹ̀rẹ̀ yẹn nìyẹn o. Wọ́n ti ṣe apẹ̀rẹ̀ yẹn nìyẹn o. Ọmọ yẹn ló wà lórí nínú apẹ̀rẹ̀ tán ṣe yẹn o. Ẹ rí Mósè nínú agbọ̀n. Tẹ rí obìnrin yẹn dúró tì í.
Ìyá Mósè ló dúró ti Mósè yẹn o. Mo gbàgbọ́ wípé nígbà tó gbọ́mọ yẹn sínú agbọ̀n yẹn, ọkàn ẹ̀ á ti máa gbàdúrà pé ìwọ Ọlọ́run bá mi pa ọmọ yìí mọ́, Ọlọ́run bá mi ṣàánú fún un, má jẹ́ kí nǹkan kan ṣe ọmọ yìí. Ó dẹ̀ rọra dé, ó wá mú lọ. Odò kan wà níbẹ̀ ní àdúgbò bẹ̀ yẹn tí ọmọbìnrin Mósè ti wá ń wẹ̀ láti ìgbà dé ìgbà. Ìyá Mósè sì mọ̀ pé ó máa ń wá síbẹ̀ yẹn wá wẹ̀. Ọlọ́run ló fún lọ́gbọ́n yẹn o, torí pé ó gbàdúrà. Tí ìwọ náà bá gbàdúrà, gbogbo wàhálà tó wà nínú ayé, Ọlọ́run á dẹ̀ máa bá ẹ ṣètò, á dẹ̀ máa lànà, á dẹ̀ máa lànà, ìyanu dẹ̀ máa ṣẹlẹ̀. Kí Jésù jọ kó wá gba ọpẹ́ wa. Bí ìyá Mósè bó ṣe gbé Mósè nìyẹn o, tó ń ná agbọ̀n tó ṣe yẹn. Ó wá pe ọmọ ẹ̀gbọ́n Mósè. Ó wá pe ẹ̀gbọ́n Mósè pé kó máa tẹ̀lé òun. Ó wá bó ṣe débẹ̀, ó wá gbé ọmọ yẹn sí ipa odò. Ẹ wo ìyá Mósè nìyẹn o. Mósè ti wà nínú agbọ̀n tá à ń wò yẹn o. Ẹ̀gbọ́n Mósè nìyẹn o. Ní lẹ́gbẹ̀ẹ́ bẹ̀, lẹ́gbẹ̀ẹ́. Ìyá ẹ̀ ti fún ní ìkìlọ̀. Má ṣeré lọ o. Ṣá lọ pamọ́ síbì kan. Pamọ́ sí kọ̀rọ̀ ibì kan kó o máa wo ọmọ yẹn. Wọ́n ti gbé ọmọ yẹn sí ti ìdò nísìnyí. Kó o máa ṣọ́ nǹkan kí nǹkan tó bá máa ṣẹlẹ̀ sí. Ẹ̀yin ọmọdé, ṣé ẹ mọ̀ pé a rí ẹ̀kọ́ kọ́ lára ẹ̀gbọ́n Mósè? Ẹ̀gbọ́n Mósè tán ní kó máa ṣọ́ Mósè létí odò. Ẹ̀gbọ́n Mósè ò máa ṣeré lọ. Ẹ̀gbọ́n Mósè ò máa sọ pé àmọ́ rántí pé Ben 10 èní náà máa ṣe, èmi fẹ́ lọ wo Ben 10 ní tèmi o, màá padà wá wo Mósè. Ṣé bẹ́ẹ̀ ló ṣe? Rárá o. Ó gbọ́ràn. Gbogbo òfin tí ìyá ẹ̀ fún ló pamọ́. Ó sì sá pamọ́ sí kọ̀rọ̀, ó sì ń wo Mósè. Mo sì ní ìgbàgbọ́ pé bó ṣe sá pamọ́ sí kọ̀rọ̀ yẹn, ó máa máa ṣe nǹkan kan. Ó máa máa ṣe nǹkan kan. Kí ló máa máa ṣe? Ó máa máa gbàdúrà pé Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ kí nǹkan kan ṣàbúrò mi. Ọlọ́run jọ̀ọ́, bá mi pàbúrò mi mọ́. Ṣé Ọlọ́run dáhùn àdúrà yẹn àbí kò dáhùn? Ọlọ́run dáhùn. Tá a bá ké pe Ọlọ́run nínú wàhálà, Ọlọ́run máa ń dáhùn àdúrà wa. Bí wọ́n ṣe wà ńbẹ̀, bí ẹnìkan ṣe dé nìyẹn, tó bó ṣe máa ń ṣe tó tún wá ṣe pẹ̀lú àwọn mẹ̀wàá lẹ́yìn. Ta ló máa sọ orúkọ ẹnìyẹn fún mi? Wọ́n ní ọmọbìnrin Fáráò. Ó wá, ó fẹ́ wá wẹ̀ bó ṣe ń wẹ̀. Ẹ jẹ́ ká gbójú sókè o. Ọmọbìnrin Fáráò nìyẹn o. Ó ti pè kó tó di pé ó ti pè, ó ti rí agbọ̀n yẹn létí odò. Bóyá mìmí dẹ̀ ń mi agbọ̀n yẹn. Ẹ jẹ́ á rántí o, kó tó di pé ó dé. Ṣé ń pé Ọlọ́run aláàánú? Ṣé ń pé ó pa Mósè mọ́? Ṣé ń pé nínú odò yẹn ọ̀nì wà ń bẹ̀? Ẹja ńlá irú eléyìí tó gbé Jónà mì lọ́jọ́ yẹn, ó máa wà nínú odò yẹn àbí kò ní sí ńbẹ̀? Ó máa wà ńbẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run pa Mósè mọ́ nínú agbọ̀n. Kò jẹ́ kí ọ̀nì gbé jẹ. Kò jẹ́ kí ẹja yẹn kó gbé mì. Ṣé ń pé Ọlọ́run wa Ọlọ́run alágbára ni? Kò sí wàhálà kan tó lè yí wa kásẹ̀. Tá a bá nígbàgbọ́ nínú Ọlọ́run, tá a gbẹ́kẹ̀lé, Ọlọ́run máa yà wá lẹ́nu. Ó máa ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ayé wa. Kí Jésù jọ̀ọ́ kó wá gbọ́ ọpẹ́ wa, kó fún wa lẹ́mìí tó ń gbẹ́kẹ̀lé. Bí ọmọbìnrin Fáráò ṣe dé nìyẹn, ó wá rí nǹkan kan tí koríko yẹn bóyá ó mì lẹ́lẹ́, yẹn kó omi yẹn á máa ṣàn, ó dẹ̀ mì sọ́tùn, ó mì sósì, ó mì sọ́, ah, kí lélẹ̀, kí ló wà bí? Ẹ já wò ó. Ó ti ní kọ́ ọmọ lọ gbé wá. Ó ní kó lọ gbé wá. Wọ́n ṣe, ó lórí ọmọbìnrin rẹ̀ pé kó lọ gbé nǹkan tó mì ní odò yẹn, kó lọ gbé wá. Wọ́n ṣe gbé wá báyìí, ó nìyẹn o. Ó ṣì wò. Ah! Ọmọkùnrin tó lẹ́wà bí eléyìí, òun náà wá gbé sínú agbọ̀n létí odò yìí. Ah! Àánú ṣe é. Mósè náà bẹ̀rẹ̀ sí í sọkún, bóyá ó ti rẹ̀ ẹ́. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run jẹ́ ìrànwọ́? Bó dẹ̀ ṣe ṣí bẹ́ẹ̀ yẹn tó sọ pé, ah, ìkan náà ọmọbìnrin ọmọ Hébérù ni. Ẹnìkan bọ́ta. Ìyẹn ẹ̀gbọ́n Mósè tó ti pamọ́, ẹ rántí kò sá lọ. Bó ṣe dé nìyẹn. Ah! Ẹ jọ̀ọ́, ṣé kí n lọ bá yín pé ẹni tó máa ṣètọ́jú ẹ̀ wá? Ó ní bẹ́ẹ̀ ni, kó lọ pè wá. Iṣẹ́ agbára kan tún nìyẹn. Ta ló lọ pè? Ó lọ pè ìyá Mósè. Ọlọ́run wa lágbára. Ìyá Mósè wá wá nísìnyí, ó wá ṣètọ́jú ọmọ ẹ̀ ní ìnáwó ìnára ọmọbìnrin Fáráò. Wọ́n tún sanwó oṣù fún o. Ó máa jẹ náànù, ó máa jẹ fúdù, ó máa wọ bàtà, ó máa wọṣọ. Ta ló náwó yẹn? Ọmọbìnrin Mósè. Torí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run elétò. Bọ́lọ́run ṣe máa ṣètò ayé wa nìyẹn, tó máa mú wa láti ìṣẹ́gun dé ìṣẹ́gun. Kí Jésù jọ̀ọ́ kó wá gbọ́ ọpẹ́ wa. Àwọn kókó tá a lè rí nínú ẹ̀kọ́ yìí, òun ni èkínní, Ọlọ́run wa, Ọlọ́run alágbára tó létò fún ìgbésí ayé wa. Ó létò fún ìgbésí ayé Mósè, ó sì ṣètò, kò jẹ́ kọ́ni gbé jẹ, kò jẹ́ kí ẹja gbé mì. Torí pé lọ́jọ́ iwájú, nínú ẹ̀kọ́ tá a máa ṣe lọ́jọ́ iwájú, a rí pé Mósè Ó ṣiṣẹ́ agbára fún Ọlọ́run. Ọlọ́run lò ó. Bọ́lọ́run náà ṣe máa lò ẹ́ nìyẹn, bó ṣe máa lò ẹ́ náà nìyẹn. Tó yẹ pé Ọlọ́run máa ṣètò ayé wa. Ó níbi tó mú wa lọ. Ṣùgbọ́n tiwa ni pé ká gbàdúrà, ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ká kọ̀ ọ́ sílẹ̀, ká dẹ̀ máa tẹ̀lé Ọlọ́run gẹ́gẹ́ bó ṣe ń tọ́ wa, bó ṣe ń tọ́ wa, ká gbẹ́kẹ̀lé pátápátá. Ọlọ́run á gbé wa lọ síbi gíga. Ṣé ẹ rí gbogbo ìwé wa tá a mọ̀ yẹn? Jésù á ṣí wa níyè, á mú ká ṣàṣeyọrí. Ìkejì, Ọlọ́run wa ń dáhùn àdúrà. Nítorí ìyá Mósè gbàdúrà, ẹ̀gbọ́n Mósè gbàdúrà, Ọlọ́run sì gbọ́, ó sì wá ṣètò ìyanu fún Mósè. Ìkẹta, ó ní pé ẹ̀gbọ́n Mósè yẹn, àwọn ọmọdé, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ lára ẹ̀gbọ́n Mósè. Ẹ̀gbọ́n Mósè jọmọ tí ń gbọ́ràn. Tí àwọn òbí bá ti sọ fún wa pé báyìí ni kó ṣe, Tọ́lání, ẹ jẹ́ ká ṣe é. Báyìí ni má lọ síbi báyìí o, ẹ jẹ́ ká má lọ. Bọ́lọ́run ṣe ṣètò ayé nìyẹn, bọ́lọ́run máa ràn wá lọ́wọ́, á ṣe wá lọ́mọ tí ń gbọ́ràn. Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyẹn. A ní orin tó bá ẹ̀kọ́ yìí mu. Orin yẹn la máa rí nínú ìwé orin Ṣọ́ra Gbàdúrà 33. Orí orin yẹn lọ báyìí pé Jésù wọ ni aláàbò mi. A máa kọrin lẹ́yìn ìgbà tán bá ti fún wa ní ohun dùrù. Jésù wọ ni aláàbò mi, Jésù ìwọ ni ọ̀rẹ́ mi, Jésù ìtùnú nígbà àdánwò, ìrètí mi lójoojúmọ́. Jésù ni aláfẹ̀yìntì, ọ̀rẹ́ tó ṣọ̀wọ́n jùlọ. Àmín. Orí ẹ̀kọ́ wa ti ọ̀sẹ̀ tó ń bọ̀, òun ni àárẹ̀ mú ọba nítorí ọ̀pọ̀ àjàkálẹ̀ àrùn. Òun ni ẹ̀kọ́ 23. A máa rí ibi kíkà wa ní ìwé Ẹ́kísódù orí 11 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 10 àti orí 12 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 51. Àkọ́sórí wa, ojú Olúwa ń bẹ lára àwọn olódodo. Pétérù kínní orí 3 ẹsẹ̀ 12. A dúpẹ́ fún àsìkò yín. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tó ń bọ̀ ní agogo 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Olúwa kí ó bùkún fún yín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Jésù ọmọ Ọlọ́run, a dúpẹ́ fún ọ̀rọ̀ tẹ́ ti fi kọ́ wa. Jésù wàá gbìn sínú ọkàn wa. Jésù, gbogbo ẹ̀kọ́ tá a ti kọ́, Jésù jẹ́ ká lè mú lò, jẹ́ kó ṣe wá yẹ fọ́run. Wá gbọ́kàn wa là, wá sọkàn di mímọ́. Jésù wá ṣàánú fún wa, wá korúkọ wa sínú ìwé ìyè, ká lè máa bá yín jọba títí, nítorí tí a béèrè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.